Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dẹ̀ ọdún bí bó ló ti rí lọ́dọ̀ ti yín. Ẹ̀rí pẹ̀rí ló pẹ̀lú mi. Ẹ ṣá káàbọ̀ sí orí ètò ọ̀rọ̀ tó lọ láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fi àsìkò yìí bẹ ẹ̀yin èèyàn lórí fídíò tá a ṣe lánàá. Wọ́n ní pé kábíyèsí tá a play lánàá, wọ́n ló tó stage kan kò sọ̀rọ̀. Èmi náà bá lọ wò ó lóòótọ́, mo rí i pé lóòótọ́ lóòótọ́ ni pé nígbà tó tó stage kan kò sọ̀rọ̀ mọ́. Á gbìyànjú láti tún ṣe lénìí. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wo kábíyèsí yẹn full, tó bá ṣeé ṣe nínú fídíò tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, á jẹ́ kẹ́ ẹ wò pọ̀. Tó bá jẹ́ pé àsìkò ti lọ́nú ẹ̀, nínú fídíò míì tá a sì ṣe ní títí alẹ́, ẹ wo kábíyèsí yẹn padà. Ẹ má bínú torí tọlọ́hun, ẹ padà gbọ́ nǹkan tí wọ́n sọ. Ìbéèrè yẹn pọ̀, comment yẹn pọ̀, bàbá gbàgede àtúngbọ́ nǹkan tí kábíyèsí yìí sọ mọ́. Ẹ má bínú torí Ọlọ́run. Náà lónìí, ẹ bá mi ránṣẹ́ pé àwọn kan, torí fídíò tí mo tún ṣe yìí, tí mo fẹ́ ṣe yìí, ó tún máa bí àwọn tí inú máa ń bí tá a bá sọ̀rọ̀ Fúlàní, wọ́n tún máa jáde tí wọ́n tún wá sọ̀rọ̀ sí bàbá gbàgede mọ́ o. Ẹ bá mi pè Ìyá Kẹsẹ̀tì wípé ọ̀rọ̀ míì tún ti ṣẹlẹ̀ o, kó tún jáde kó wá bú bàbá gbàgede mọ́ o. Ẹ bá mi pè ọba Bíntín, ọba òfò, ẹ bá mi pè òun náà, torí lára àwọn ọmọ Yorùbá tó ti gbá lórí, torí wọ́n ti gbálẹ̀, tó yẹ kó máa fún lágbo wèrè mú ni. Lára àwọn ọmọ Yorùbá tí wọ́n tí Fúlàní ń fokó wèrè dò lọ́wọ́lọ́wọ́ ni. Gbogbo àwọn tí wọ́n bá against gbogbo àwọn tó ń sọ̀rọ̀ ọ̀rọ̀ Fúlàní nílẹ̀ Yorùbá, gbogbo àwọn tí wọ́n bá against gbogbo àwọn tí wọ́n fẹ́ kí Fúlàní kó lẹ̀ Yorùbá, gbogbo wọn pátápátá níbínú Ọlọ́run ti wà lórí wọn, torí pé nǹkan tí Fúlàní ń ṣe fún wa nílẹ̀ Yorùbá kì í ṣe tó yẹ kó ká máa gbọ́ sétí, kì í ṣe tó ṣe gbọ́. Gbogbo ẹni tó bá wá support Fúlàní pátápátá, tó ní Fúlàní ṣe dáadáa, ní agbára Ọlọ́run Ọba, irú wọn o, títa ríro báyìí òun náà máa bá kó láyé. Bí ṣe pé o, torí pé ìwọ̀sí ti pọ̀ jù. Wọ́n sọ fún mi pé mo èmi sọ́njọ́ yẹn, mo ń sọ pé nílùú tó lọ́ba tó níjòyè, ṣèbí fídíò tí mo ṣe ló ká wọn lára, tí Fúlàní gbèrè owó, tá a rèsì owó tán, tún tán gbowó tán, tán gba gbágbàwó tán, tán tún sọ pé kí wọ́n tún lọ wá owó míì wá kí wọ́n tó release àwọn ọmọ yẹn. Kò sí tí wọ́n fi mí wé tán, kò sí tí tọ́ba ọba òfò Elizabeth tó máa jákú, kò sí tí ò sọ lórí mi tán. Mo kàn panu wọn, mo kàn ń wò nítorí mo mọ̀ pé mo ti clear ara mi. Gbogbo ẹkún tó bá dẹ̀hùn kó máa sun. Ó sunkún yẹn dáadáa. Mi àìmọye fídíò mi ló tún ṣe lẹ́yìn ẹ̀, máa ń wò ni, mi ò ní, mi ò ráyè tiẹ̀. Ṣùgbọ́n àlè lajúlẹ̀ ká máa wo nǹkan tún àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àlè máa gbọ́ báyìí. Ìbànújẹ́ ló máa ń jẹ́ fún wa. Bẹ́yìn bá jẹ́ family Fúlàní, tẹ́jẹ́ Fúlàní wá gbèsè ayé yín, tínú yín dùn bí Fúlàní ṣe ń ṣe Yorùbá yìí, inú tiwa tá a jọmọ Yorùbá, inú tiwa ò lè dùn. Àwọn ò lè lajúlẹ̀ ká máa wo Fúlàní kó máa ṣe wá bó ṣe ń ṣe wá yìí, kó máa ṣe àwọn òbí wa bó ṣe ń ṣe wọ́n yìí. Kí bí nǹkan tó ṣe, nǹkan tó ká Ìgbòho lára nìyẹn tí Ìgbòho fi dìde. Àná Ààrẹ Kakanfò yìí tó yẹ kó máa jà fún gan rè, àsìkò yìí gan ló yẹ kó gbẹ́wulẹ̀, kó bẹ́ kó gbá pẹ̀rẹ̀ wọ̀. Àsìkò yìí ló yẹ káàrí òfò tá a láà ní Ààrẹ Ọ̀nà Kakanfò tá a láà nílẹ̀ Yorùbá, Tó sì máa gbapò yẹn lọ́wọ́ ẹ̀. Àsìkò tó yẹ kó máa jà sókè jà sódò ní ìjà àgbà ló ń jà kiri. Supremacy ló wá káàkiri over Ìgbòho. Ó wà ní ẹ tó set up Ìgbòho tó fi lọ destroy ilé ẹ̀, tó lọ liaise mọ́jọba Fúlàní ẹ́. Òun náà ló tún ṣẹlẹ̀ yìí o. Èyí tó ṣẹlẹ̀ yìí ò ṣe gbọ́ kódà. Ah, in fact, èmi ò mọ̀ pé nǹkan ti ṣẹlẹ̀ Yorùbá tó mo mọ̀ náà. Mo mọ̀ pé nǹkan ti ṣẹlẹ̀ Yorùbá, ṣùgbọ́n bí ìwà mọ̀pọ̀ orí yẹn ti wá, orí yẹn ti ń jẹrà bí tó bàjẹ́ dé báyìí. Ìtí mò ń sọ yìí, mo mọ̀ kàn tún máa jáde because kò ṣeé gbọ́ sétí. Bàbá tí ń tàṣírí àwọn Fúlàní ìbáyà burú tí wọ́n ṣe, táwọn náà mọ̀ pé kò ṣe gbọ́ sétí, pé ó lè instigate àwọn international community kí wọ́n dá sí i, wọ́n máa sáré jáde, wọ́n wá kàtà mi, wọ́n ní ọmọ ń pa ìtọ́ ṣe fún Gbòho títí títí tí èmi ló tún kàn. Ìtí Fúlàní ṣe fún wálẹ̀ Yorùbá yóò bójúmọ́. Ẹnjíníà Ṣèyí Mákindé, me, I will call you again. Gbogbo gbogbo Ọ̀yọ́ State ni wọ́n yìnyín náà sọ pé àná òun gbogbo governors ilẹ̀ Yorùbá o, tí Ṣèyí Mákindé yàtọ̀ o. Tó wá yẹ kẹ́ ẹ tún ti jẹ́ káwọn ọmọ ìlú yín tún sì máa sunkún lórí lérí àfi Fúlàní yìí. Ẹ̀sà ẹ fẹ́ kì í ṣe F9, F20 lẹ́mú lórí ọ̀rọ̀ ní Fúlàní dé yìí. You did not act at all. Ọ̀yọ́ State yìí náà dẹ̀ ti pààyàn jù. Ọ̀yọ́ State yìí ni Fúlàní ti dọ́ṣẹ́ wò jù. Ọ̀yọ́ State ni Fúlàní ti cheat wọn jù. Níbo ni gọ̀gàn wà? Kì í ṣe Ọ̀yọ́ State ni? Ibẹ̀ ni wọ́n fi bẹ̀rẹ̀ iṣẹ́ wọn tó pọ̀ jù náà, pé wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá o, wọ́n kọ́ bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn lẹ̀ Yorùbá. Ọ̀yọ́ State yìí náà ni, follow by Ogun State. Àkílódé? Ìlú Ìlọ́ra, ó dá mi lójú pọ̀ Ọ̀yọ́ State ló wà. Wọ́n ní tá bá bọ̀ láti Ìlọrin sí Ọ̀yọ́, ó ní Ìlọ́ra wà. Ìlú Ìlọ́ra, ìtú tí wọ́n lọ pa bẹ̀ kì í ṣe tú tó ṣe gbọ́ sétí. Ìgbàjú tó ga ló jẹ́ fáwa Yorùbá. Gbogbo ẹ̀yin olórí Yorùbá pátá, mo challenge yìí: tí ẹ̀ bá sọ̀rọ̀ sí léyìí, tí ẹ̀ bá act sí léyìí, á jẹ́ pé tó. Of course, of course, nínú last year ó ní mo gbódìndín ìlú kan wá, ìlú about 40 something villages tí wọ́n papọ̀, tí Fúlàní sọ fún wọn pé sẹ́ẹ̀ kò sí tó fẹ́ ṣe. Wọ́n dẹ̀ padà wọnú ìlú wọn náà lọ jẹ wọ́n lóko ni. Kò sí tó ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá lógùn State wa yìí. Ẹni tí bẹ́ẹ̀ ẹ̀ tó jó lórí wọn, ibi ni mo ti interview ẹ̀. Ṣe báwo lórí wa wò kí náà ṣe sí? Ẹ̀yin wèrè tẹ́ kékeré sí pé wọ́n sọ̀rọ̀ Fúlàní láìdá, kí lẹ ṣe sí? Ìlú ìtún ti ṣẹlẹ̀ nílọ́ra. Táàbà wa ṣọ́ra ti thy kingdom come bí ó ti máa ṣẹlẹ̀ rí. Ẹ̀jẹ̀ àjọ jókòó kájọ máa wò torí kálukú wọlé wá bá kọ̀ọ̀kan. Ṣé wá ní gbogbo ẹ̀yin tẹ́ ń gbèjà Fúlàní yẹn, láìpẹ́ láìpẹ́ yìí, Ọlọ́run máa rán wọn sí yín, táwọn náà máa fi sí tiyín láìpẹ́, inshallah. Kì í ṣe pé mo ṣe pé gbogbo yín lẹ máa feel Fúlàní láìpẹ́. Mọ tó máa ń ṣe skit kan, tó bá máa parí program, á ní ọ̀nà de fìlà, ẹ sì máa feel ẹ̀ láìpẹ́ ní agbára Ọlọ́run Ọba. Gbogbo ẹ̀yin tí ẹ̀ bàbá wa fi ẹnu sí wípé dandan sẹ́, Fúlàní must leave our land at all cost, gbogbo ẹni tó yẹ pé tá a bá ti ń sọ̀rọ̀ aburú tí Fúlàní ṣe, inú máa ń run yín ni. Inú yẹn ló máa ń run yín pa o. Kí ló ṣẹlẹ̀? Bàbá kan kó ó múyàwó ẹ̀ lẹ́yìn nílùú Lọ́ra. Kódà wọ́n ní bàbá yìí ní ẹ̀gbọ́n fún kábíyèsí ìlú yẹn. Bàbá dẹ̀ lọ pé káwọn lọ ṣa kaṣú. Àsìkò wa náà mọ̀ pé kaṣú, máńgò, nǹkan kan wà ń ta báyìí. Wọ́n dẹ̀ lọ pé káwọn lọ ṣa kaṣú. Wọ́n máa débẹ̀ ni wọ́n bá Fúlàní àtàwọn ẹran wọn kan tó kú sílẹ̀. Fúlàní bá kí bàbá mọ́lẹ̀. Bàbá òun tiẹ̀ ní lucky, torí irú ẹ̀ tó máa ń ṣẹlẹ̀, wọ́n á bẹ́ àwọn bàbá yẹn yánnayànna àtìyàwó ẹ̀ ni. Wọ́n tiẹ̀ rí ẹran wọn, kódà kó ṣe ẹran wọn kan péré ló kú, wọ́n á bẹ́ wọn. Bàbá yẹn bó fi nǹkan sára ní o, bíbá kan ní o, tó fi jẹ́ pé gbèsè tí Fúlàní gbé nìyẹn. Nígbà bàbá débẹ̀ náà, bá kí bàbá mọ́lẹ̀, òun àtìyàwó ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí la ṣe? Wọ́n ní bàbá ló fi nǹkan sóko tó tí àwọn ẹran àwọn fi jẹ oko, tẹran fi kú. Nítorí ẹ̀ bàbá ti dáràn. Ẹ̀yin Yorùbá, kẹ́ lè máa gbọ́ mi tẹ́ ẹ bá yé jẹ́ dé o, kẹ́ lè máa gbọ́ mi tí nǹkan ti ṣẹlẹ̀ Yorùbá dé. Káti.
Ẹ̀ wá sọ pé bàbá yẹn ló fi nǹkan sóko. Ṣé oko Fúlàní ni bàbá yẹn fi nǹkan sí ni, àbókù ara ẹ̀ tó dá? Ṣé tí n bá gbin oko tí mo dẹ̀ mọ̀ pé Fúlàní ń fẹ́ràn jẹ́kó, ṣé mi láǹfààní láti secure oko mi, láti fi nǹkan síbẹ̀ ni, pé gbogbo ẹni tó bá wọbẹ̀, gbogbo ẹranko tó bá kẹnu bọ nǹkan yẹn, kó kú pátápátá? Yes, lábẹ́ òfin mo jàre, Ọlọ́run ò bínú sí, kò dẹ̀ sófin kan tó gbọ́dọ̀ mú mi fún un pé mo ṣiṣẹ́ àgùn mi, mo wá secure oko mi, ẹranko wá wọbẹ̀, ó wá jẹ, ó wá kú. Àbẹ́yìn èèyàn ẹ wá da ẹran wọbẹ̀, ẹran yẹn wá jẹ, ó wá kú. Ṣé oko mi ló yẹ kẹ́ ẹ da ẹran wọ̀ kó jẹ ni? Ṣẹ́ṣẹ̀ kan wà tá a ṣe Fúlàní láti ilẹ̀ ni tó fi jẹ́ pé gbogbo àwọn tó bá gbin ire, ẹ fẹ́ kí wọ́n ká ire wọn, ẹ fẹ́ kán jèrè tí ọwọ́ wọn? Àwọn ẹni yẹn wá débẹ̀, wọ́n wá gbọ́, wọ́n wá ní Fúlàní ṣa oògùn kan lẹ̀lẹ́pẹ̀. Ṣe bẹ́yìn lẹ fògùn sínú oko, ẹ̀yin lẹ fògùn sínú oko, ẹ̀yin lẹ pa àwọn màálùú wa. Lucky tí mo wá láwọn bàbá yẹn ní ni pé wọ́n tiẹ̀ dúró, wọ́n bá àwọn bàbá yẹn rojọ́ lásán. Àwọn bàbá yẹn ní lucky. Irú ẹ̀ ta ti máa ń gbọ́, wọ́n á ti ṣá àwọn bàbá yẹn yánnayànna, máa pa wọ́n síbẹ̀. Kódà wọ́n á pa wọ́n nìkan kan, wọ́n á tó dáná sun wọ́n pàápàá. But àwọn bàbá yẹn ní lucky pé Fúlàní wá pe Agro Rangers. Àwọn wo náà pè l'Agro Rangers? Kẹ́lẹ̀ mọ̀ pé nǹkan ti ṣe Yorùbá. Àwọn kan wà tí wọ́n yọ nínú civil defence, ìjọba pè wọ́n ní Agro Rangers. Ayé Buhari náà ti ṣe kinní yẹn. Kí ni nǹkan tán ní káwọn yẹn máa ṣe ni pé àwọn náà máa settle ìjà tó bá ṣẹlẹ̀ láàrin Fúlàní àti èèyàn rẹ̀ tí í ṣe Yorùbá. Fúlàní ẹranko, Fúlàní màálù tó jẹ́ gbèsè ayé màálù náà wáyé wọn wá gbé. Ìyá kẹsẹ̀ tì máa gbọ́ ò, torí inú bí ẹgbẹ́ ẹ sọ yìí. Ìgbésí ayé ẹranko tẹ́ ẹ wá gbé, táwọn ọ̀ràn ẹ wá gbé, àwọn ọ̀ràn ẹ Fúlàní. Àwọn tó bá ti fi ẹran jẹko, àwọn Agro Rangers yẹn ló máa parí ìjà láàrin ẹ̀ Fúlàní àti èèyàn rẹ̀ tí wọ́n jẹko ẹ̀. Ní táwọn Agro Rangers yẹn wà fún nìyẹn. But to my dismay, Fúlàní pe Agro Rangers, ó fi confidence pe Agro Rangers. Fúlàní tó yẹ kí wọ́n arrest immediately pé ó kú ẹran wá jẹ kó, Fúlàní wá pe Agro Rangers pé ẹ máa bọ̀ o, ẹ wá bá wa dá sí o. Nígbà tí Fúlàní, tí Agro Rangers náà tó dé, láwọn tí ẹ̀jẹ̀ ti ta sọ́pọlọ wọn, táwọn yẹn náà wá dé, wọ́n wá rẹ́ran wọn ní màálù tó kú sílẹ̀. Fúlàní wá ń report olóko, òun ló fi nǹkan sínú oko ẹ o, tí àwọn màálù wá wá jẹko ẹ̀, tí táwọn ẹran wá wá kú. Ẹ mọ̀ nǹkan tá Agro Rangers ṣe? Agro Rangers dẹ́ arrest bàbá yẹn àtìyàwó ẹ̀ àtàbúrò bàbá yẹn tó wà lóko míì, wọ́n dẹ̀ lọ tì wọ́n mọ́lé. Ẹ̀yin Yorùbá, kẹ́ ẹ lè mọ̀ pé nǹkan ti ń ṣe yín, kẹ́ ẹ lè mọ̀ pé wàhálà ti dé sílẹ̀ Yorùbá àti ìmọ̀ àwa ń pariwo sí ẹ̀fẹ̀ dáhùn. Nílùú tó lọ́ba tó níjòyè, mo tún tún sọ, ìyẹn ló máa ń bí Elizabeth inú tí ń bá sọ bẹ́ẹ̀ pé nílùú tó lọ́ba tó níjòyè, mo tún ti ń tún sọ o, nílùú tó lọ́ba tó níjòyè tó jẹ́ Yorùbá ló wà lókè ní president. Tún pé DSS pé kán wá investigate mi tí mò ń sọ yìí. Mo kú lẹ́nu, gbogbo ẹni máa ṣó fún yín sìn, gbogbo ẹ̀rí yẹn ni máa fi hàn wá. Kódà sọ̀rọ̀sọ̀rọ̀ kan wà tó jó ń pìtàn tí gbogbo wa mọ̀, tó ṣojú òun náà lọ ọbẹ̀ tó fojú ara ẹ̀ rí wọn. Ẹ máa play ẹ̀ gbọ́, màá wá play fún fídíò tí yẹn ṣe lé lórí tó bá dọ̀la inshallah. Àmọ́ lẹ́nìí màá fẹ́ kó bá mi jẹ́rìí sí díẹ̀. Tí mi ò bá rí, mi ò ní wí, èmi kì í parọ́ nídìí program. Tí n bá wá sọ, tí mo kàn rí lérèfé, tí n bá discover pé kò rí bẹ́ẹ̀, máa padà wá sọ fún yín pé bẹ́ẹ̀ kọ́, ẹ má bínú. That is how I was created. Now, wọ́n lọ ti àwọn bàbá yẹn mọ́lé, bàbá àgbàlagbà fún Fúlàní. Mo wá béèrè pé ẹjọ́, ṣe oko Fúlàní ni wọ́n fi oògùn sí tí Fúlàní lọ kó ẹran jẹ ní, àbí oko bàbá yẹn? Wọ́n lóko bàbá yẹn. So nísìn nínú nílẹ̀ Yorùbá, a ní àǹfààní láti gbin oko wa, láti fi nǹkan síbẹ̀, láti barricade oko wa pé mo fi secure oko mi o, bẹ́ẹ̀rẹ̀ kókó bá wọ bẹ̀ kó ṣe sẹ́mú. Kódà bí èèyàn bá ní oògùn míì Tó lè ṣe tó jẹ́ pé tí Fúlàní bá ṣe ń kó ẹran wọnú oko mi báyìí, kéjò yọ sí straight, kó bẹ̀rẹ̀ sí ní ṣọpa ẹ̀sà, mi ò jẹ̀bi lábẹ́ òfin, mi jẹ̀bi rárá. Tí bá ṣe irú ẹ̀, bá gbé dé kóòtù, tí bá sọ pé mi ni mo fi nǹkan sóko mi láti secure oko mi, òfin wo, àṣẹ wo ni Fúlàní ní láti lọ ní ẹ̀yìn mi lóru láti lọ fi ẹran jẹko mi? Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Fúlàní wá padà lọ, wọ́n wá lọ ń wú lẹ́yìn tó ti ti bàbá yẹn mọ́lé. Wọ́n wá padà lọ, wá lọ ń wú gbogbo pákí, gbogbo iṣu tó wà lóko bàbá yẹn fún ẹran wọn láti máa jẹ. Àwa Yorùbá dẹ̀ lajúlẹ̀. Ìlọ́ra lélẹ́yìí ti ṣẹlẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ Governor Engineer Ṣèyí Mákindé, ẹ bá wa sọ fún wọn pé Yorùbá fẹ́ mọ kí ni wọ́n fẹ́ ṣe sí ọ̀rọ̀ yìí. Ìjọ kìíní àná tí Ìgbòho dìde tó ní enough is enough, àwọn ni wọ́n kọ́kọ́ ṣe press kìíní náà, kọ́ address press pé anybody ò lè lẹ́ anybody bì kan. Ẹ jọ̀ọ́, ṣé ká máa bá àwọn ẹranko ìgbé ni? Ká máa bá àwọn màálù ìgbé nìṣó, kí wọ́n máa bá tí Yorùbá jẹ́ báyìí? Ọ̀ya, ẹ jẹ́ ká jọ máa nìṣó lẹ́ o. Ẹ wọ́n ṣe ń ká mi lára torí pé máa jẹ́ bànújẹ́ fún mi gbogbo gbà tí n bá tún rí tú táwọn Fúlàní tún pa. And the funniest part ni pé wọ́n mọ̀ wípé gbogbo àwọn governors wà lẹ́yìn àwọn, wọ́n mọ̀ pé àwọn National Assembly wà lẹ́yìn àwọn, wọ́n mọ̀ pé gbogbo àwọn elite wà lẹ́yìn àwọn, wọ́n mọ̀ pé kò sí tú anybody fẹ́ fi àwọn pa. Wọ́n wá máa fi confidence sọ̀rọ̀. Wọ́n wá ní wọ́n ṣe meeting pẹ̀lú àwọn Fúlàní yẹn àti àwọn tí wọ́n fẹ́ràn jẹko. Wọ́n gbà tán yọ bàbá yẹn níbi tán tí wọ́n mọ́. Àwọn Fúlàní tó fẹ́ràn jẹko gbogbo wá yọjú, àwọn sẹ́ríkì wọn ló wá wá. Lájí Abbas lòun lọ síbẹ̀, ó lóun rí wọn, òun wà nígbà tí wọ́n ń sọ̀rọ̀ yẹn. Ó lóun wá wò pé ó ní tí wọ́n ń sọ lẹ́nu kò ṣeé fetí gbọ́. Ó lóun gbọ́ tí wọ́n sọ pé ẹ wọ́n wá lọ fògùn sínú oko wọn, wọ́n wá jẹ́ kí màálù kó kú, ó máa sanwó màálù yẹn ni. Ah, ó máa ṣe ilẹ̀ Yorùbá, ó máa ṣe o. Nǹkan ti ṣe ìran yẹn, nǹkan ti ṣe ìran Yorùbá, nǹkan ti ṣe ìran yẹn. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu àwọn tọ́rọ̀ ṣẹlẹ̀ sí gan. Kémi yé pariwo ẹnu. Yorùbá ní ẹnu oníkàn láti gbọ́ pọ̀hún. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu àwọn ẹni yẹn fúnra wọn, àwọn ará abúlé yẹn gangan, níbi tán ti kóra wọn wá, tán ti sọ̀rọ̀. Ó yẹ jẹ́ àgbọ̀.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ tún wá gbọ́ tuntun o. Nílùú Ìlọ́ra, ó gba àwọn tí ẹ̀ ń wò yìí, ọmọ bíbí ìlú Ìlọ́ra ni wọ́n, àgbẹ̀ ni wọ́n. Àwọn kan ń bẹ tí wọ́n pè ní Agro Rangers. Àwọn Agro Rangers yìí, láti inú civil defence ni wọ́n ti yọ wọ́n. Àwọn yẹn ni wọ́n ń rí sí àwọn àgbẹ̀ àti Fúlàní, bí wọ́n bá fi màálùú jẹko àbí nǹkan kan ṣẹlẹ̀ nípa àgbẹ̀ àti Fúlàní. Orúkọ yín àti ní tó ṣẹlẹ̀ gan-an ní pàtó.
Orúkọ mi ni Awóyalé Samuel Olúyẹmí láti ìlú Ìlọ́ra. Níjẹta tí bàbá lọ sóko.
Bàbá wo?
Bàbá Pópóọlá Iyọlá. Bàbá lóko láti lọ nú sàkásù nínú oko wọn. Tó bàbá nígbà táwọn dóko, àwọn ti bá wọn Fúlàní nínú oko àwọn. Báwọn ti wá yọ lọ́ọ̀kan tí wọ́n bá ń sọ fáwọn pé àwọn pa ẹran àwọn, àbá ń pe ẹran pípa báwo ni wọ́n bá ń pèsè bí oògùn tí ìwọ́dà oko ni. Fúnra Fúlàní náà lọ bẹ̀rẹ̀ tí ń sa oògùn. Tó bá bọ́, tó bá dúró bí báyìí, yóò sa oògùn. Tó bá bọ́ bẹ̀rù, yóò sa oògùn. Ń sa oògùn. Bàbá jà àwọn ò da oògùn sóko àwọn ọmọ kankan nípa oògùn. Ibi wọn ti ń sọ lọ́pọ̀ pẹ́ náà lọ́ba pe àwọn Agro Ranger. Àwọn Agro Ranger bá dé, ìyẹn bá gbé bàbá ìyẹn, àwọn tó wà ní Ọ̀yọ́ àtọ̀yọ́ ìyẹn ti wá gbé àwọn bàbá sí Ìbàdàn ìyẹn lánàá. So ibẹ̀ ni àwọn bàbá sùn lánàá títí tó di èdòní, kó tó di pé gbogbo ẹgbẹ́ àgbẹ̀lọba, bàbá, ìyàwó àtàbúrò wọn àmẹ́tẹ̀ẹ̀ta, bí wọ́n ṣe gbé wọn nínú oko nù pé bàbá ní ọ̀dà ògùn sí inú oko.
Inú oko ta ni?
Inú oko bàbá, inú oko kaṣú bàbá tó tó bàbá Pópóọlá Iyọlá, inú oko bàbá gangan ni o. Ibùdó tí wọ́n sì jìnnà gidi sínú oko bàbá.
Inú oko bàbá?
Bẹ́ẹ̀ ni.
Fúlàní sọ pé bàbá da oògùn sínú oko.
Fúnra Fúlàní ní sì wá ń sa oògùn ọ̀hún, oògùn tó ní ẹ̀dà òun náà ní ń sà á. Ọwọ́ á ní kí bàbá máa tẹ̀lé wọn.
Sẹ́ríkì Yòyó.
Ah, Sẹ́ríkì Yòyó nílùú Ìlọ́ra bẹ́ẹ̀ náà.
Lọ́ra tó ń gbé ní abúlé Ẹlẹ́mọ.
Wọ́n wá pe Agro Rangers, àwọn wá gbé bàbá, wọ́n wá ti bàbá mọ́lé.
Bàbá mọ́lé. Bàbá nìkan jẹ́ gbé, wọ́n gbé bàbá, wọ́n gbé ìyàwó wọn, wọ́n gbàbúrò wọn.
Ẹ kí lọ́sọ̀ kọ́ ìyàwó àti àbúrò wọn ṣe?
Bàbá múyàwó wọn lọ oko táwọn lọ ọ̀sà kaṣú kaṣú wọn, wọ́n lọ ọ̀sà. Àbúrò bàbá náà lọ oko tiwọn náà, oko yóò jìnnà síra wọn. Ẹ fẹ́ gẹ́gẹ́ wọn oko ara wọn.
Ṣé inú oko tí Fúlàní dàbí inú oko bàbá?
Inú oko bàbá.
Náà mò ń gbọ́ yín yé, mo kàn fẹ́ jẹ́ kí àwọn Inú oko bàbá.
Inú oko bàbá gangan ni.
Ẹ bàbá, kí ni ẹ̀sùn tí wọ́n fi kàn yín gbẹ̀dẹ̀ àbáwọn tí wọ́n tì yín mọ́lé sí wọn èso Yorùbá ni?
Yorùbá ni wọ́n.
Àwọn Agro Rangers wọ́n wá gbé yín.
Yorùbá ni wọ́n.
Wọn ò wá gbọ́ èdè yín.
Wọn ò gbọ́ tèmi. Torí wọ́n ti
No, bóyá wọn ò gbọ́ èdè tẹ́ ń sọ.
Wọ́n gbọ́, wọn ò yà sí ni. Wọ́n ti fún wọn lówó. Àwọn Fúlàní yẹn ti fún wọn lówó.
Ọjọ́ bẹ́ẹ̀.
Mi ò jẹ́ wọn ó ṣiṣẹ́ tèmi.
Ah, inú oko tẹ́ ẹ dá fúnra yín.
Mo dá éka 3.5 ní oko kájú yẹn. Éka 3.5.
Ṣé n tó bá wọn tó bá tẹ̀ jẹ́ pé ńlẹ̀ fi lẹ́tí ẹ̀ fi ìsọ́ sínú oko yín náà, ṣé ẹ̀ tó bẹ̀ láti sọ oko yín ni?
Tí mo rí nu.
Ah, Fúlàní wá wá nú oko yín.
Mo bá wọn bẹ̀.
Ọwá òun ní wà ń sa oògùn káàkiri.
Ó ní máa tẹ̀lé, ó ní máa tẹ̀lé òkú máa wò.
Yìí. Ṣé ṣe pé wọ́n fẹ́ jẹ́ kí wọ́n mú yín kúrò nínú oko kan lè ráyè ṣe ohun tó wù wọ́n?
Tí wọ́n bá ti ṣe báwọn, àwọn agbófinró ni wọ́n wà máa fi dẹ́rù bà wá. Wọ́n sọ pé tí màálù bá ṣe kú, wọ́n máa lásán wọ́n.
Agídí la ní kọ̀sọ́nù mi fún wa la fi mú agídí tá a fi ń dáhùn àgbòkú tá a ń dá. Wọ́n ti fẹ́ lé wa kú olókùn pátápátá. Wọ́n ti fẹ́ gbọ́ okun mọ́ wa lọ́wọ́ lára pátápátá, wọn ò bí adákun mọ́.
Nílẹ̀ bàbá yín náà.
Ẹ bá wa ké sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ alákòóso Ẹnjìnìá Ṣèyí Mákindé.
Nílùú Ọ̀rá náà.
Wọ́n gbà wá o, àfẹ́tàjẹ̀ sílẹ̀ la ṣe ń ké, wọ́n gbà wá o.
Ẹ dákun, gbogbo ọmọ Nàìjíríà.
Wọ́n gbà wá o.
Àwa kan ń bẹ ìyá àbẹjọ lókèrè láti lọ́ra lóko mi. Àwa kan bẹ sí Sẹ́ríkì Yòyó títí pé àwọn ò rí àwa pa, àwọn padà jí àwa gbé. Kò sí ibi iléeṣẹ́ ọlọ́pàá tèmi lọ tèmi sọ, kò síbi tí mo lọ tèmi ò lọ tèmi sọ o. Àwa bíbélì kan bẹ tẹ́ ti fọ́kọ̀sì pé àwa nìṣòro àwọn ìlú lọ́ra pé àwọn sì fẹ́ pa wá, àwọn òrí wa pa àfútà bá jí agbé. Gbogbo ọmọ Nàìjíríà, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti kọmíṣánná for agric, ẹ dákun, ẹ gbà wá. Kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ gbà wá o. Àìgbélé ẹni káfọ́rù rán àwa láti nílẹ̀ wa gbà wọ́n lálejò ni a sì pé wọ́n mọ̀ dùn orílẹ̀ tí wọ́n bá gbà ilé kí wọ́n dúró sí. A lọ sílé kábíyèsí lọ́ọ̀dì tí ọdún yìí, wọ́n sọ fún ọ pé kọ́mọ̀dà rẹ̀ wọnú oko wa mọ́, ṣùgbọ́n wípé pé agbára tó kó agbára fún wọn ni bá a ti tún bẹ níbi tá a tún wà látàárọ̀, wọ́n tún pẹ̀pẹ̀ bàbá tí ẹ ti mọ̀lẹ́, wọ́n tún wí ẹ̀gẹ́ rẹ̀ fẹ́ràn ní ọ̀sán yìí. Lẹ́yìn ìgbà wọ́n tún pẹ́ nìkan pé kí ní páìpù epo pupa tí í ṣe, wọ́n ti wá, wọ́n ti gé dàálẹ̀. Wọ́n tún pẹ́ nìkan wípé wọ́n ti tún wí ẹ̀gẹ́ tiẹ̀ náà dàálẹ̀. Bá a ti bẹ níbi tá à ń bẹ ní secretariat látàárọ̀. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, dákun, bẹ́ẹ̀ mi wá ṣe sàárà o. Èyí tí wọ́n bá dájú fún ọ̀bùn fún wa, ẹ̀dá pẹ̀ pèsè fún ọmọ ìlú lọ́ra o. Iṣẹ́ oko là ń ṣe, ànílé iṣẹ́ o, ànílé iṣẹ́, àní sùkúù gíga o. Ẹ ṣàánú wa, ọmọ Nàìjíríà.
Ẹ̀yin náà fẹ́ sọ̀rọ̀, ẹ súnmọ́, ẹ súnmọ́ bí ẹ sọ̀rọ̀.
Ní ọjọ́ 14 oṣù kẹta yìí ni wọ́n jẹ oko tèmi ní agogo 8 alẹ́ ni mo dà lóko, tí mo sì tírèsì màálù àṣàdì títí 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 tí mo fẹ́ dé bùdó. Ní tí ó sì jẹ́ kí n yọjú sí bùdó ni pé tí àṣàdì bẹ́ẹ̀ fojú kàn mí, yọ gbẹ̀mí mi ni. Èmi nìkan mo sì wà lóko ń jọ bó dijọ́ kejì mo lọ pé.
Lẹ̀ ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ní ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.ph tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn: Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Evans Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
A.
Àwọn ará abúlé yẹn lẹ gbọ́ tó ní kálukú wọn sọ̀rọ̀ yẹn. Kódà wọ́n ní báwọn tó ṣe wà lórí ìjókòó yẹn, wọ́n tún ń pe àwọn pé Fúlàní ti lọ wú gbogbo pákí, wọ́n ti wú iṣu. Kì í ṣe ìyẹn nìkan, ẹnìkan tó ń ṣe epo pupa, páìpù tó fi ń ṣe epo, Fúlàní ti bẹ́ kalẹ̀ nílùú ìlú yẹn ńgbà tí ò sẹ́ni tó fẹ́ gbèjà Yorùbá, ńgbà tí ò sẹ́ni tó máa arrest wọn. Bí wọ́n bá dọ́dọ̀ agbófinró, wọ́n máa jọ sọ̀rọ̀, wọ́n á jọ parí ẹ̀ náà ni. Wọ́n á sọ pé fọkàn kì í lẹ́fọ̀ọ́ láwo nílùú tí wọ́n bí àwọn ẹni yìí sí. Tó bá yá sí, wọ́n á ní Yorùbá sọ̀rọ̀. Bá a sun àmọ́ sùn, bá a jí àmọ́ jí, bá a jókòó àgbọ́dọ̀ jókòó, bá a dìde àgbọ́dọ̀ dìde. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bi gbogbo ẹ̀yin tẹ́ ẹ jó lórí wa léèrè, ṣé ọ̀gá ni Fúlàní jẹ́ sí wa ni? Ṣọ́gá ni Fúlàní jẹ́ sí wa ni? Ṣé ń tà ń gbọ́ ìyẹ kó máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tó lọ́ba tó níjòyè? Tá a bá sọ sí, àwọn wèrè kan fò jáde, wọ́n á máa against wa pa sọ̀rọ̀. Irọ́ ló ń pa ẹ̀rájà lẹ́nu o. Ẹ̀rí ni mo mú wá yẹn. Kì í ṣèmi nìkan o. Ẹni tí gbogbo wa mọ̀ tó jẹ́ ọmọ Ìbàdàn, tó jẹ́ bá àpìtàn gbogbo ìlú Ìbàdàn generally, Lájí Abbas, onígbà tó ń gbọ́ ọ̀rọ̀ yìí, ó nínú òun lọ ọbẹ̀, ó lọ síbi tí wọ́n kó àwọn bàbá yẹn lọ nìbàdàn. Ó lóun wà ń bẹ̀ nígbà tí wọ́n ń bá wọn sọ̀rọ̀ yẹn. Díẹ̀ rèé nínú nǹkan tó sọ, ṣùgbọ́n full video tí màá yẹn ṣe sí, lágbára Ọlọ́run, máa play ẹ̀ fún wa lọ́la àárí, inshallah. Ẹ jẹ́ á gbọ́ díẹ̀ lẹ́nu Lájí Abbas.
Tá bá dẹ̀ ń bọ̀ láti Ìlọrin, Ògbómọ̀ṣọ́, tá bá ti ń jáde kúrò lọ́yọ̀ọ́ láti kan ìlú Ìlọ́ra. Ìgbà tí wọ́n sọ fún wa, wọ́n ní àwọn màálùú Fúlàní kan kú. Nígbà táwọn màálùú Fúlàní kú, àwọn Fúlàní wọ́n wá lọ pe àwọn agro ranger. Àwọn yìí wà lábẹ́ àwọn civil defence. Àná lèmi náà tó mọ̀, wọ́n níjọba àpapọ̀ ló gbé wọn kalẹ̀ pé àwọn ni wọ́n máa yanjú aáwọ̀ tí bá ń bẹ láàrin àwọn àgbẹ̀, wọ́n máa ṣàmójútó tí bá ń bẹ láàrin àwọn àgbẹ̀ àti àwọn Fúlàní adẹran. Àná mo gbọ́ tí ń gbọ́ rí àwọn Fúlàní adẹran, àwa máa yanjú aáwọ̀ tí ń bẹ láàrin àwọn àgbẹ̀ tí ń dá oko nílẹ̀ Yorùbá. Àní tiwa ti ta pàpàù pàù pàù, wèrè ti ṣe wá. Àwa tó yẹ kí wọ́n mú lọ, kí wọ́n dè mọ́lẹ̀, wọ́n máa fún alágbo wèrè. Ẹ wo nǹkan táwọn olórí wa, táwọn olórí wa sì ń bẹ́ńbẹ́ tí wọ́n fi ń gbé gbogbo rádaràdá lẹ̀. À ń sọ pé àfẹ́ wọn, wọ́n ń gbé gbìmọ̀ lẹ̀ tí wọ́n máa yanjú aáwọ̀ láàrin wọn. Ẹ máa gbọ́ o. Ẹni pé gbà mo ń sọ lánàá, mo ní èmi ò lọ ọbẹ̀ o. Tí ẹ bá gbọ́ pé wọ́n ti mú mi, ìkankan bẹ́yìn olólùfẹ́ mi lè ṣe tí ó dùn mí ni wípé sáàrí mi àti sínú mi, ẹ má fi jẹ mí yà o. Wọ́n wá mú àwọn bàbá yìí pé àwọn ni wọ́n pa màálù àwọn Fúlàní. Bàbá àgbàlagbà ń bẹ nínú wọn, kódà ẹ̀gbọ́n ló jẹ́ fún kábíyèsí ìlú Ìlọ́ra. Ẹ̀gbọ́n ìbrọ̀dá ló jẹ́ fún bàmí kábíyèsí. Wọ́n mú bàbá wa Pópóọlá Iyèọlá, is a elder man kọ́lẹ̀ yìí lóyìnbó máa ń pè bàbá àgbà. Wọ́n mú wọn. Wọ́n tún mú àbúrò wọn, Pópóọlá Moses. Wọ́n tún wá mú ìyàwó bàbá yìí, Pópóọlá Tóyọ̀sí. Àwọn mẹ́ta tí wọ́n mú nì níjẹta. Wọ́n wà ń bẹ́ẹ̀, wọ́n ń rojọ́ kinní kan wọ́n fi pa àwọn Fúlàní ni wọ́n fín nǹkan sínú oko ní àwọn màálù àwọn jẹ tí wọ́n sì fi kú. Ẹ máa gbọ́ o. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, èmi náà ló ti brọ́dà mi, Alhaji Yomi Hamzat. Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀rọ̀ rẹ lọ̀rọ̀ yìí. Èyí ló ti brọ́dà mi, a sì lè pe gómìnà wa yìí pé ẹ wá gbẹnu sí máìkì. Gómìnà mi, ẹ gbẹnu sí máìkì. A sì lè lò ó torí àrífín rẹ, a gbọ́dọ̀ rí gómìnà wa fín. Commissioner of Agriculture, ẹ wá gbẹnu sí máìkì.
Àlè ní kábíyèsí, mo sí fìlà forí adé o. Ìyìn tó bẹ̀ kí ní kẹ́ gbẹ́nu sí máìkì àwa láwà àbáyé o. Kábíyèsí, mo sí fìlà forí adé. Ìwà lè jẹ́ ìgbàlẹ̀kẹ̀ lọ́rùn mi pé ọmọ gan o, ìgbàlẹ̀kẹ̀ lọ́rùn rẹ̀. Kábíyèsí, mo sí fìlà, kábíyèsí mi Ìlọ́ra, kábíyèsí o, kábíyèsí wa ní Ìlọ́ra, mo sí fìlà forí adé o. Ìyìn tó bẹ̀ òkè ní kẹ́ gbẹ́nu sí máìkì o. Wọ́n ti àwọn bàbá yìí mọ́lé lórí ẹ̀sùn wípé àwọn màálù jẹ nǹkan lóko. Wọ́n tì wọ́n mọ́lé. Níbo ni wọ́n fi pe èmi? Ó dà pé bóyá bí àsìkò sàárì ni wọ́n send àwọn first message, àbí alẹ́ pápátá ni wọ́n fi pè mí. Mo sì nígbà wọ́n send message, ẹgbọ́n, mo pe ẹni tó send first message, text message lánàá yẹn, a jọ sọ̀rọ̀ lórí ètò, àwa náà gbọ́. Mo wá gbéra gẹ́gẹ́ bí mo ṣe ṣe àdéhùn pé máa lọ lánàá. Bí mo ṣe parí ètò, mo gbéra, mo lọ. Mo lọ sí secretariat nìbàdàn, ibi tí wọ́n lò ibẹ̀ ní ọ́fíìsì táwọn NITEL ń lò níjọ́un. Ibẹ̀ làwọn NITEL ń lò níjọ́un. Custom, téèyàn bá ti kúrò, téèyàn bá ń bọ̀, téèyàn bá ti kúrò ní, téèyàn bá ń lọ sọ́nà Bódìjà, téèyàn bá ti kúrò ní abẹ́ bíríìjì secretariat lèyìn ó ti kàn wọ́n. Apá bí ara ilé ọ́fíìsì iléeṣẹ́ ìjọba náà ni wọ́n wà. Àmọ́ téèyàn bá ń bọ̀ láti Bódìjà, Agbowó UI, kéèyàn ó tó dé abẹ́ bíríìjì secretariat láti yà wọnú secretariat, ẹ mọ̀ pé ọ̀nà tí bá ń bọ̀ láti ilé ìjọba, afárá bẹ́yẹfò ó wọlé síbẹ̀. Ẹni tí bá ń bọ̀ láti ìsàlẹ̀ yóò lè gba ìsàlẹ̀. Wọ́n ṣe kọ́ba àlè rọrùn tí gómìnà bá ń bọ̀, tó ṣe pé yóò bá orí afárá wọlé láti ilé ìjọba sí iléeṣẹ́ ìjọba ni. Bẹ̀tẹ́ bá wà ń bọ̀ láti Bódìjà, yóò ti kan ọ́fíìsì wọn, yóò ti kàn wọ́n kéèyàn tó dé abẹ́ bíríìjì secretariat yẹn. Mo lọ, mo sì jẹ́ kí àwọn tó wà ń bẹ̀ ọmọ pé níta bá wà ní. Mo sì jẹ́ wọ́n mọ irú èèyàn tí mo jẹ́. Mo sì tún sọ fún wa pé mo ti ṣètò lórí ẹ̀ láàárọ̀, gbogbo àgbáyé ló ti rí i. Nígbà tí mo wà níta ní abẹ́ igi tí mò ń bá wọn tó wá láti ìlú Ìlọ́ra sọ̀rọ̀, àwọn èèyàn pọ̀ tí wọ́n wá. Àwọn tí wọ́n wá, ọkọ̀ bọ́ọ̀sì elérò méjì ni wọ́n kọ́ gbà tí wọ́n kó wá, tọkùnrin tóbi làwọn àgbẹ̀ tí wọ́n wá. Ṣùgbọ́n torí pé nínú ọgbà civil defence tí wọ́n wà kò lè jẹ́ àṣe fídíò, a gbọ́dọ̀ tẹ̀lé ìlànà. Bàbá ṣe fídíò ń bẹ̀ yẹn, wọ́n gbọ́dọ̀ approve ẹ̀ fún wa. Èèyàn náà ò lè wá sílé mi kó wá lóun fẹ́ máa ṣe fídíò nínú ilé mi àbí nílé iṣẹ́ mi ni ò jẹ́ á lè ṣe fídíò. Ṣùgbọ́n òfin ó sọ pé ká má lè àdírẹ́sì àwọn èèyàn, ká bá àwọn èèyàn sọ̀rọ̀. Àwọn èèyàn wà rẹpẹtẹ, tọkùnrin tóbi. Ọkọ̀ bọ́ọ̀sì méjì ni wọ́n gbé wá tó gbé lára bánà àwọn àgbẹ̀ náà sì ni wọ́n. Tá bá wo ibi tí ìlú Ìlọ́ra wà, ó súnmọ́ Ìbàdàn púpọ̀. Ṣùgbọ́n àwọn gẹ́gẹ́ báwa náà ṣe mọ̀ pé bí Nàìjíríà ṣe rí, àǹfààní mélòó ni àwọn ìlú yòókù yìí rí jẹ jù sí àgbẹ̀ lọ? Kí ni okòwò tí ń bẹ nílùú àwọn ìlú yìí ju ilẹ̀ tí wọ́n ní láti fi dáko lọ? Àwọn àgbẹ̀ yìí wá lórí èèyàn mẹ́ta tí wọ́n mú, wọ́n gba ọkọ̀ méjì. Lẹ́yìn ọkọ̀ méjì, ó dàgbé wọ́n tó gbé àwọn ọkọ̀ bíi mẹ́rin àbí márùn-ún míì tọ́jà àwọn káà tí wọ́n tó kó wá. Ó wá sí Ìbàdàn lánàá. Àwọn àgbẹ̀ wá fi àwọn fọ́tò kan hàn mí. Màá lọ sílùú Ìlọ́ra o, màá lọ sílùú Ìlọ́ra, ń lọ sílùú Ìlọ́ra. Wọ́n fi àwọn fọ́tò àwọn oko tí àwọn màálù tí ń bàjẹ́, wọ́n fi hàn mí. Lẹ́yìn yẹn, tó dùn mí jù nínú àwọn oko tí àwọn Fúlàní bàjẹ́, bàbá afọ́jú kan ń bẹ nínú wọn. Kò lójú, ó sì tún ń ṣiṣẹ́ àgbẹ̀. Kò tọrọ bára o, ó sì tún ń ṣiṣẹ́ àgbẹ̀. Bàbá afọ́jú ń bẹ nínú wọn. Àwọn Fúlàní bà oko bàbá yìí jẹ́. Wọ́n ń wú ẹ̀gẹ́ ńlẹ̀ báyìí, wọ́n ń wú ẹ̀gẹ́ ńlẹ̀ tí wọ́n sì ń ṣe kíni o, tí wọ́n sì tún ń fún àwọn ẹran wọn jẹ.
Irú ẹsẹ̀lẹ̀ ń ti Ìdó tí mo sọ kí ìbínú Ọlọ́run máa bá àwọn òpùrọ́ àgbẹ̀ tìdó náà. Same thing bí wọ́n ṣe ṣe náà nìyẹn. Wọ́n ń wú àwọn ẹ̀gẹ́ ńlẹ̀, wọ́n sì ń fún àwọn ẹran wọn jẹ. Kò wá sí ní gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ogbó tó yí wa ká, àwọn Fúlàní ni. Ẹ má bá mi dé o. Wọ́n fi gbogbo fọ́tò hàn mí. Ọ̀dà o, ọ́fíìsì wo ni case yìí wà? Wọ́n lọ́dọ̀ àwọn agro ranger ni. Mo gbéra, ẹnìkan ó tẹ̀lé mi. Báwọn kan ti wà lókè náà tẹ́lẹ̀, ẹ tẹ̀lé mi. Nígbà tí àdébẹ̀, mo pé ọ̀gá àgbà pápátá mo wà ń bẹ̀ náà ní mọ́tò wọn wọlé. Ẹ̀tọ́ wá wà, ọ̀gá ló ń gẹ́ tí case ń bẹ ní iwájú ẹ̀, ó lọ fún ọ̀gá lábọ̀. Ẹ̀rí bọ́gà ṣe dé, wọ́n yọjú sí nǹkan báyìí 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 ní lọ. Èmi jókòó ń bẹ̀. Wọ́n wá láǹfààní àti rí Fúlàní sẹ́yìn ní kíní. Fúlàní méjì ló wá pẹ̀lú confidence sí mi. Àwọn èèyàn ti wá sí kóra wọn wá rẹpẹtẹ. Fúlàní méjì péré ló wá. Ṣé Fúlàní méjì ní dẹran? Àwọn Fúlàní tó wá yìí, àwọn kọ́ ni wọ́n tún ń da ẹran. Ṣùgbọ́n ẹ̀yin ìjọba, Ọlọ́run ó bí yín. Èyí tẹ́ ẹ já síwájú wa, Ọlọ́run ó bí yín. Àìfàìmọ́gba ìpè kúrò nílẹ̀ Yorùbá tàtúbọ̀tán yín bá fẹ́ tó tí ó fi da ẹ̀túlù ṣe, àti gómìnà ni o, àti pírẹsidẹ́ǹtì ni o, àti kinní kan ni o, bọ́ ọwọ́ inú kọ́dà bọ́ ọjọ́gbọ̀n ológun, àwọn ọ̀jẹ̀jọ́ ta àbọ̀n kan lọ. Àtúbọ̀tán tiẹ̀ náà sì ní dáa kúrò láyé bọ́ ọ pa wá. Ọ̀rá rẹ̀ tọmọtọmọ ni, kì í ṣe pé torí ń jẹ́ nǹkan ìtìjú, ọ̀dẹ̀ ń jẹ́ nǹkan ìbànújẹ́. Mo tún fi ọba tó dáyé, tó dọ́run, tó dá sẹ́mọ̀ méjèèjì búra. Àwọn Fúlàní méjèèjì tẹ́mi rí lánàá, àwọn kọ́ wọ́n ń da ẹran. Ìsọpá àwọn kọ́ wọ́n ní ẹran o, ìsọpá àwọn kọ́ wọ́n ní ẹran o, ṣùgbọ́n àwọn kọ́ ni wọ́n ń da ẹran. Àwọn eléyìí sáwọn Fúlàní tó ń dẹran, éèjì wọn ó ti kọjá àwọn tí ń dẹran, ọlá àwọn ti kọjá àwọn tí ń dẹran. Wọ́n lè ní ẹran o. Àwọn méjì péré wọ́n wá. Ọwọ́ á mú fọ́tò fi hàn mí. Ó ní màálù 11 ni ló jẹ gánmọ́lé yẹn, pé ṣùgbọ́n mẹ́sàn-án làwọn rí dú, gẹ́gẹ́ bó ti sọ fún mi lánàá. Ọwọ́ á ní wọ́n á ní pé wọ́n da ẹran lọ sínú oko ni, àbílẹ̀ rẹ ìní màálù ti jẹ nǹkan? Ẹ wo question. Lọ́ba ní àwọn ni wọ́n fún màálù ní kinní kinní ganmọ́lé tí wọ́n fún gan, wọ́n gbé débì ìlànà ẹ̀hẹ́n ságbẹ̀ ẹsẹ̀ ń lo ganmọ́lé 20 ni. So òfin ó sọ pé ká gbé ọmọ lo ganmọ́lé. Bíjọba bá bá ganmọ́lé lọ́wọ́ mi tí mi bá ṣàgbẹ̀, wọ́n lè bú mi pé kí mo fẹ́ fi ṣe. Àmọ́ tí wọ́n bá bá lọ́wọ́ àgbẹ̀, wọn ò lè mú àgbẹ̀. Ẹni wọ́n gbé wá pé àkẹ́míkà kódà ń sọ fáwọn àwọn agro ranger yìí pé kí wọ́n gbé kúrò nínú ọ́fíìsì wọn, torí bí wọ́n gbé sí lánàá, tí wọ́n bá fi lè gbé e bẹ́ẹ̀, ó ṣeé ṣe kẹ́lẹ̀ kó ṣubú mì kí ní kẹ́míkà yẹn lágbára. Ẹ̀yẹn kẹ́míkà tẹ́ fi ń fi oko lágbára, àbí kòkòrò a máa jẹ oko, kòkòrò a máa jẹ kòkó, a máa jẹ obì, a máa jẹ ẹyìn, a máa ń fi oko. Ìwọ ni ọmọ débi oko olóko. Ẹsẹ̀ lè ní kágbé ọmọ fi oko torí pé màálù ń bọ̀, kágbé ọmọ fi oko tiẹ̀. Èyí ń lọ pé kágbé ọmọ fi oko kò ṣẹlẹ̀. Ẹ̀yin lẹ́ẹ̀ ní dá màálù wọnú oko olóko, lẹ́ẹ̀sì ní dá màálù wọnú ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n pé páwọn olórí ta ní alábòsí, aṣíwájú alábòsí, ìmáàmù Sọ́ọ́límù làwọn olórí wa, aṣíwájú alábòsí ni wọ́n. Ìwọ fẹ́ kí màálù tí ó jẹun, àgbẹ̀ sì.
N tí mo fẹ́ ká gbọ́ láti gbọ́ ẹ̀. Wọ́n ní wọ́n fi confidence, wọ́n fi wá sí ọ̀dọ̀ àwọn agro rangers, wọ́n tún wá ń rojọ́ ẹ̀, àwọn eléyìí ló fi, àwọn náà fi nǹkan sínú oko wọn. Ẹ tí pẹ́ ẹ tí ẹ yọjú lásán, pẹ́ ẹ yọjú lásán wípé ẹ̀yin lẹni, ẹ̀yin ni wọ́n kó màálùú yín jẹ kó lóko, ó yẹ kọ́kọ́ gbà yín dànù sátìmọ́lé náà, kọ́kọ́ kó yín lọ Agodi prison nínú àjàlẹ̀ ńbẹ̀. Òfin òkan nìkan kó yín lọ gálò ni, torí ìwà tẹ́ wù yẹn, ìwà apààyàn ni. Ẹ pa àwọn tó lóko sáyé ni, ẹ jẹ̀bi ikú. Ó yẹ kó kó yín lọ gálò kan lọ tù yín lọ́rùn. Ẹ̀yin ẹlẹ́wà tó wá fi confidence wà máa sùn Yorùbá.
Nítorí pé Yorùbá fín oko. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́ Yorùbá yóò ṣe é gbọ́. It has never happened before in anywhere. Kódà nílẹ̀ Haúsá tá a sọ pé wọ́n ti ń pa wọ́n kiri, wọn ò lè firú ẹ̀gbìn ìlú Haúsá, wọn ò lè ṣe é káwúsá má ti dàrú. Mo gbin oko mi sílẹ̀ jẹ́jẹ́. Yorùbá ní má foko mi dáná, ìjọ kan lè yàn sófin ẹ̀. Mo gbin oko mi sílẹ̀ jẹ́jẹ́, mo wá fi nǹkan sóko mi. Nínú òfin Nàìjíríà, mo láṣẹ láti ṣe bẹ́ẹ̀. Kí ni wọ́n wá dóko mi? Kí ló dẹ́ran wá sóko mi fún? Àmọ́ ẹ wo bí tí Yorùbá bára ẹ̀, ẹ wo bí tá a bára wa lẹ̀ Yorùbá. We are now at the mercy of Fulanis. N tó wá bà mí ní jẹ́ jù, n tó ń bà mí nínú jẹ́ jù ni pé ká ní pé gbogbo Yorùbá ló cooperate papọ̀ ni wọ́n jọ ṣe enough is enough fún Fúlàní, àbá ti win ogun yẹn. Bẹ̀bá wa kan ṣe ń lùlù kí wọ́n kúrò, làwọn kan lùlù pé kán dúró síbẹ̀. That is the more reason why the battle can never be won. Tá a bá sì rí àwọn máa lé ilẹ̀ Yorùbá, àwọn tẹ́jẹ̀ Fúlàní rán nígbèsí ayé wọn, àwọn tó ní sympathy fún Fúlàní. Ṣebí Yorùbá làwọn tó lọ kó bàbá oníbàbà síta sí mọ́lé, àwọn agro rangers tó sọ pọ́n lọ kó wọn tìta sí mọ́lé yìí. Inú mi dùn wípé wọ́n béèrè pé ṣé Fúlàní ni wọ́n ní àbí Yíbò àbàwúsá? Ṣé wọ́n ò gbọ́ Yorùbá tẹ́ ń sọ ni? Wọ́n ní wọ́n gbọ́, wọn ò bẹ̀rù Ọlọ́run ni. Kò sí aburú nínú ní gbogbo tó ń ṣe tí wọ́n tí Fúlàní ṣe yẹn, àwọn ò rí sáburú ni, wọ́n rí sí dáadáa ni wọ́n ṣe ní confidence láti arrest Yorùbá ẹgbẹ́ wọn tó lọ tì wọ́n mọ́lé, nítorí pé ọ̀rọ̀ ẹni tó rí ẹ̀ ti dàrú, ọ̀rọ̀ ẹ tí ò ní làákàyè ní tí mò ń gbọ́ yìí. Fúlàní wá fi ẹran jẹ oko mi, ẹran ẹ̀ wá kú, wọ́n lẹ́ran 11, àwọn rí mẹ́sàn-án dú, wọ́n ti rí mẹ́sàn-án dú tọ̀ntọ̀n. Ẹjọ́ kí oko mi jẹ́ ga Fúlàní ni àbókò mi jọ koríko tí Fúlàní lè jẹ? Ẹ wá kó ẹran wá síbẹ̀, wá jẹ kó lóko. Àwọn ẹran yẹn wá bá nǹkan mi pàdé lára oko, ẹ wá lọ mú olóko. Kì tún wá ṣe Fúlàní ló mú wọn, wọ́n lọ pọ̀ ọmọ Yorùbá wá kó wá arrest Yorùbá ẹgbẹ́ ẹ̀. Gbogbo àwọn tó ṣiṣẹ́ lágbo ranger, yẹ kó arrest gbogbo wọn, kó lọ tì wọ́n mọ́lé ni. Ìfọ́ yẹ kó gbaṣọ, as a matter of fact, ó yẹ kó sack wọn ni. Wọ́n ti ṣiṣẹ́ yẹn ṣe, wọ́n ti jẹ̀bi kí wọ́n sack wọn. Ẹ̀tọ́ wo ni wọ́n ní lábẹ́ òfin láti arrest ẹni tó lóko torí pé Fúlàní wá kú ẹran jẹ oko ẹ̀? Ẹ̀hún nìyẹn sìn. Wọ́n wá fi confidence wọlé, wọ́n wá ń jókòó, wọ́n wá ń dá lọ́gà. Nǹkan ti ṣe ilẹ̀ Yorùbá, àmọ́ Yorùbá nǹkan ti ṣe yín ẹ̀ tí mọ ọmọ ṣe o. Ṣé ní sábà máa realize tá a ṣe? Gbogbo ẹ̀yin ọba aládé pátá, adé á ti tán lórí yín, wọ́n á ti máa jẹ́ emir, ẹ̀ ní jẹ́ ọba mọ́. Tá a bá máa fi lajú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ní tó ṣẹlẹ̀ ní north máa ti ó ti ń bọ̀, ó máa ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá láìpẹ́. The conquest of northern hemisphere is coming to Yorùbá land very, ó ti dé already, kò ṣe pé it's coming, it is here. Second phase of jihad, of Fulani jihadist war, is now happening in Nigeria, in Yorùbá land now. N tó wá ń dùn mí ni pé Yorùbá ò wà ready láti face ogun yẹn. Yorùbá wá ready láti tún máa ṣe ọ̀gbẹ̀yìn bọbọ jẹ́ fún Fúlàní. Ẹ wo bí tá a bára wa. Ah, ayé wa rí Yorùbá. Ẹni tẹ́ fi ṣe generalissimo yín, tẹ́ ló ń lò lórí ológun, ìyẹn ló dúró síbẹ̀ tó ń ṣọ̀tẹ̀ kiri yẹn, tó jẹ́ ẹ̀rọ tí ò ṣẹlẹ̀ ló ń pa kiri. Ẹ wá àṣírí ẹ̀ bò ṣe ń tú, ẹ wo bọ́lọ́ ṣe ń yẹ̀yẹ́ ẹ̀ láì tí kú ẹ. Ẹ wo tó ń ṣẹlẹ̀ sí i. Ta ló yẹ kó pè Ìgbòho mọ́ra pé àbúrò mi yá máa bọ̀, àfi ká bá àwọn ilé ìjà, àfi ká kọ́ńkà wọn bó kànràn yẹn, ìṣubú ọmọ ọlọ́mọ ló ń wá kiri. Ẹ wo tó wá ń ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá. Ó yá, ẹ pé kákó òfòkò wá gbèjà yín, ẹ̀yin aláàlọ́ra, ẹ pé Gani, ẹni kó wá kó máa bọ̀ kó wá gbèjà yín lọ́dọ̀ Fúlàní.
Gbogbo tí ò bá ti yọ owó, òun ò ráyè ẹ̀, òun ò ní yọjú síbẹ̀. Tó bá jẹ́ olóṣèlú kan ló fẹ́ campaign, tó bá gbowó wá kíákíá ti tẹ̀lé. Ẹ̀mọ́ tó pàǹgbà ayé Goodluck Jonathan, ẹ̀mọ́ iye billboard tó bàjẹ́ lẹ́kọ̀ọ́ ńgbò ti gba ṣé 3 billion àbẹ́lò náà billion ṣá nìyẹn kó fún tí yẹn lọ lò bí ọ̀sẹ̀ kan lẹ́kọ̀ọ́ nítorí Gani Adams. Ó rèé o, ó wá ní Ìgbòho jẹ́ olóṣèlú, olóṣèlú ní Ìgbòho, òun kọ́ oníkílò òun ọlọ́jẹ̀lú. Gbogbo èyí tó yẹ kẹ́ gbèjà wa nílẹ̀ Yorùbá, ẹ wo bí tẹ́ bára yín, oníkálukú du àpò ẹ̀ ní. Ẹ lọ béèrè tó àwọn ọmọ Ísírẹ́lì kọ́ lọ tó gbé kó tó gbé Moses dìde. Ìbájẹ́ bá lu báyìí náà ni ó ní Fíríànù rí ayàtì àwọn tó yẹ kó revolt, àwọn tó yẹ kó lẹ́nu ọ̀rọ̀ against Fíríànù, Fíríànù kó wọn mọ́ra, wọ́n yá gbádùn láàfin Fíríànù, ó parí. Àwọn Ísírẹ́lì wá ń jìyà lọ bí wèrè ẹ kó tó di pọ́ lọ ń ṣàánú wọn, mọ̀mọ́ lọ gbé Musa dìde fún wọn. Otherwise, dọ́là Israelite ò bá sì máa jìyà lọ́dà Egypt. Ẹ wá wòran, kódà ńgbà tí Musa tún dìde, àwọn ọmọ àwọn elite Egyptian tún bàjá, wọ́n tún against pé kó ṣe revolution fáwọn, torí pé wọ́n rájẹbánujẹ lọ́dọ̀ Fìrìhàn. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá tẹ̀ rí, irú ẹ̀ ló ṣẹlẹ̀ sáwọn ẹni ibi tẹ́ rí tí wọ́n pariwo bàbá gẹ́gẹ́dẹ́ náà èpìrẹ́ ni ẹ́ ẹjẹ́jẹ́ ń pàyà ó rè é. Ṣé ẹ gbọ́wọ́ sí tó ń kan ọmọ Yorùbá? Ẹ jẹ́ ìtújà yín sí mi, mo tiẹ̀ ni mo fi yẹn sí eléyìí lánàá. Ọ̀gá ọlọ́pàá ló fi eléyìí síta o nínú gúrúùpù wa, kódà inú ẹ̀ mo ti ń kà jáde. Ọdún wọn ti ṣiṣẹ́ ribiribi fúnra wọn. Gunmen abduct worshippers in Ogun church. So kò sẹ́ni tó free, pastor ò free, imam ò free, oníṣẹ̀ṣe ò free lọ́wọ́ Fúlàní. Láìpẹ́ yìí ni wọ́n ń kí Jímọ̀ kọ́ ni àbí Tarawi ni wọ́n kí ní north, làwọn Fúlàní yẹn ya wọbẹ̀, wọ́n pa gbogbo wọn tán lórí irun, live and direct. Fúlàní tó bá dẹ̀ máa sọ wọ́n ní Islamic sect, ní tó máa ń bí mi nú gan nìyẹn, Islam tó máa ń pè mọ́ wọn. So mùsùlùmí ò free, Christian ò free, ọlọ́ṣẹ́ oníṣẹ̀ṣe kò free lọ́dọ̀ wọn. Ṣọ́ọ̀ṣì náà ti ṣe léyìí tán ti tán ṣe. Gunmen abduct worshippers in Ogun State, in Ogun Church, by James Ogunaike, l'Abẹ́òkúta. Ogun State Police Command confirmed on Friday that the abductions of two worshippers at a Celestial Church in Mowe, Obafemi Owode local government, by gunmen suspected to be kidnappers. The command spokesperson, Omolola Odutola, who confirmed this in a statement in Abeokuta, disclosed that the incident occurred on Thursday at the church located near Oriyanrin Village, Mowe. Odutola, who identified the victims as Oladapo Seyifunmi and Oluboboye Abiola, added that the hoodlums escaped through a thick forest behind the church. The statement titled "Suspected Kidnappers Kidnapping Reads Report at My Disposal" revealed that on 28 3/2024, unidentified gunmen invaded the Celestial Church around Oriyanrin Village, Mowe, and abducted one Oladapo Seyifunmi and one Oluboboye Abiola and escaped through the thick forest behind the church. The Commissioner of Police, Alamutu Abiodun, has been briefed and he has ordered immediate mobilizations of security personnel to go after the hoodlums. Nígbà tí wọ́n tún máa wá post sí the same group, wọ́n wá sọ fún wa pé we are pleased to inform members of the public that one Oladapo Oluwaseyifunmi, shepherd of the Celestial Church kidnapped, has been rescued through the relentless combing of the forest By policemen, hunters, vigilante group, Amotekun. He has been reunited with his family. So ó kẹ́nìkan bẹ̀ tí wọ́n ti release, tí wọ́n ti rí yẹn gbà padà, torí àwọn méjì ni wọ́n jí gbé ní chọ́ọ̀chì. Ẹni àkọ́kọ́ ni Ọládàpọ̀ Ṣèyífúnmi, ẹlẹ́ẹ̀kejì ni Olúbòbóyè Abíọ́lá. So Ọládàpọ̀ Ṣèyífúnmi yẹn òun ni wọ́n ti rí, làwọn ọlọ́pàá ti rí mú náà, ti rí gbà padà lọ́wọ́ àwọn Fúlàní nígbà tí wọ́n ń túnú igbó. Ṣùgbọ́n Bòbóyè yẹn, wọn ò tí ì rí yẹn gbà náà. Méjì Fúlàní ni o ló ń ṣe tó ń ṣe yìí o. Bá a bá wí, wọ́n á nípa ń parọ́. Bá a bá sọ, wọ́n á ní ká mórí wá ká fọrùn lẹ̀. Ṣé ká rírú àwọn nǹkan báyìí ká panu mọ́ o? Ṣé ká má sọ̀rọ̀? Ọmọ Yorùbá, where are we going? Ọmọ Yorùbá, níbo là ń lọ pẹ̀lú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo ìgbà yìí? Kí ni ká ṣe? Ṣé ká panu mọ́, ká máa wò pé náà tá a bá kú sọ́nsìn, wọ́n sọ pá ń parọ́? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jó lórí wa, afásìkò yìí pè yín. Ókè, gbogbo wa là ń sọ pé ṣé kò ságbára lẹ̀ Yorùbá mọ́ ni? Ṣé kò sí nǹkan tágbẹ̀ lè ṣe sóko wọn ni? Ẹnìkan ṣo tó ṣe rèé o, òní Fúlàní lọ arrest ẹ̀, tọmọ Yorùbá dẹ̀ lọ bá wọn arrest ẹ̀ yìí o, tí wọ́n tì mọ́lé, wọ́n ti yàwó mọ́lé, wọ́n tọkọ mọ́lé, wọ́n tàbúrò mọ́lé. Àná alánà ìnáṣẹ́ release wọn. Fúlàní dẹ̀ ń rìn ó yan. So n tó ń sọ sí ni pé ó wà justified bí Fúlàní ṣe lọ fi ẹran jẹ oko bàbá oníbàbà. Irú àwọn òwà báyìí ló ń fún àwọn Fúlàní yẹn ní effrontery sí, ló ń fún wọn ní liver sí láti máa ṣe tó ń ṣe yìí. Wọ́n dẹ̀ ti ṣọ́ wa nílẹ̀ Yorùbá, wọ́n ti ṣọ́ wa, wọ́n rí pàjẹ́bánu ti bá tiwa jẹ́. Ṣẹ́gbọ́n tí bàbá yẹn sọ ńgbà tó ń bí léèrè lẹ́ẹ̀kan pé bàbá, ṣé wọn ò gbédè ẹnu yín ni? Ṣé wọn ò gbọ́ pé wọ́n fẹ́ràn jẹko yín ni? Bàbá ní wọ́n gbọ́, nítorí pé Fúlàní ti bribe wọn ni. Táwọn agro rangers yẹn bá torí pé Fúlàní fún àwọn lówó, tí wọ́n wá ṣe tí wọ́n ṣe fún bàbá yẹn àtìyàwó àtọmọ àtẹ̀gbọ́n ẹ̀ rádà àbàtàbúrò bàbá yẹn àti bàbá àtìyàwó ẹ̀, tí wọ́n torí pé Fúlàní fún wọn lówó, wọ́n kó wọn tìta tìmọ́lé. Ẹ ti rí ibi tó ti jẹ́ pọ̀rọ̀ Yorùbá ti wọ́. Àjẹbánu kan yìí náà ni o ní ò jẹ́ kí Yorùbá rọ́nà lọ o. Fúlàní mọ ibi tí wọ́n ti ń mú Yorùbá gan. Wọ́n mọ̀ pé like owó ẹ̀dẹ̀, like party. Wọ́n á wá mú, oh God, gbogbo àwọn tó yẹ kó lẹ́nu, gbogbo àwọn tó yẹ kó fẹnu sí, kó lé wọn dànù, gbogbo wọn ní Fúlàní ti lọ fi kan dí lẹ́nu. Most of àwọn balẹ̀ Yorùbá ló ní màálù tán sìn. Níbo náà ti rí màálù? Ká lè mọ ibi tí problem Yorùbá ti wá. Ó lójú àwọn ọba wa tí wọn ní màálù tán sìn. Ẹ ti bá ṣì rí bẹ̀ ṣàṣà lọ́balẹ̀ Yorùbá tí ò ní màálù tó ń sìn. Ó lójú. Bọ́ bá kó ọba Yorùbá 10 jọ, ẹyọ kan ṣo ni ò ní màálù tó ń sìn inú wọn. The worst part ni pé Fúlàní ló ń bá wọn dá kiri. Ó de ní ẹlẹ́ẹ̀kejì, níbo ni wọ́n ti rí màálù yẹn? Bí wọ́n léèrè ṣọ́ọ̀ṣì màálù yẹn, kẹ́ lè mọ̀dí tí ìyà fi ń jẹ Yorùbá. Kì í ṣe àwọn ọba wa nìkan o, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn olóṣèlú wa ni wọ́n ní màálù tàn sìn. Ẹbí wọn pé bo náà ti rí. Ọ̀pọ̀lọpọ̀ fowó rà o. Àwọn Fúlàní nílàkàyè gan, wọ́n gbọ́n gan, wọ́n ń sọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀ ni. Wọ́n ti mọ̀ pé àwọn ti rólẹ̀ lẹ́la tókè. Gbogbo àwọn tó yẹ kó lẹ́nu ọ̀rọ̀ kan fẹnu sí pé káwọn kúrò lórílẹ̀ àwọn, gbogbo wọn náà ti sẹ́tù. Ìtàn fún Fúlàní, ìtàn fún ní akọ àtabo màálù 10, ìtàn wọn á tún yan ẹni máa bá wọn sìn, ẹni máa bá wọn dá kiri. Ẹ wá ní Yorùbá níbẹ̀ ló bá jẹ ojú àtì. Ẹ wá ní káwọn yẹn lẹ́nu ọ̀rọ̀, wọn lè lẹ́nu ọ̀rọ̀. Ẹ wá Kérédolú, ńgbà tí ò jẹ gbì kò kú gbì, ńgbà tí ò jẹ dòdò ẹnu ẹ̀ sòdodo, ńgbà tí Fúlàní ò fún màálù, tí ó dẹ̀ ní màálù kankan tí Fúlàní ń bá rí à, ẹ wo bó ṣe sòdodo tó fi kú, ẹ wo bó ṣe tákù wọn tó fi kú.
Governors mélòó ló lè ṣe bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá? Ọba mélòó ló lè ṣe bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá? Ẹ já sòótọ́. Ọba mélòó? Ṣé nǹkan dẹmọ tá à ń rí? Gbogbo wọn lọ sásáfẹ́ Fúlàní, gbogbo wọn lọ ní secret lọ́wọ́ Fúlàní. Kan náà tá à ń sọ, Fúlàní gbọ́n burúkú. Wọ́n ti kọ́ ẹ wò, má jẹ́ fẹnu mi sọ, wọ́n ti ilẹ̀ Yorùbá. Tẹ́ bá sọ pé ó ti lọ, ó yá sọ pé ó ti lọ, òun náà ń pè bẹ́ẹ̀. Ṣé nù tá a wà yìí, àfi ká bẹ Ọlọ́run nìkan, Ọlọ́run nìkan ló lè yọ wá ń bẹ̀. Èmi bá ibi tó a bọ́rọ̀ dé yìí, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀, bọ́mọ ìlú ṣe máa máa ké la ṣe ń ké yìí. Àwọn adẹ́wà bẹ́ẹ̀ tí wọ́n máa ń ṣòwò fídíò, wọ́n máa ń ṣòwò fọ́tò Buhari kan, ó jókòó tó jẹun, tó wá fi toothpick tayín báyìí. Èrò ayé yín orí tayín, ẹ wá sọ, ẹ wá ṣe tó wù yìí, mò ń tayín lọ́wọ́. Ohun tó kù tó ń ṣe nìyẹn. Ọkàn wọn balẹ̀ jù. Gbogbo ariwo táwa ń pa yìí, wọ́n mọ̀ pé gbogbo àwọn tó yẹ kó dìde against àwọn làwọn ti fún ní dòdò jẹ. Kódà epo dòdò yẹn sì wà lẹ́nu gbogbo wọn, ẹnu wọn wà lè sòdodo mọ́. Ọlọ́run má bà wá nú jẹ́ o. Ohun tá à ń fojú rí ilẹ̀ Yorùbá rèé o, kò ṣeé gbọ́. Bí Lájí Abbas ṣe sọ̀rọ̀ yẹn pé òun lọ bẹ̀, àwọn èsì, àwọn iṣẹ́ tó jẹ́bọ̀ ọbẹ̀ yẹn, níṣẹ́ ló dàbí kí n kó wọnú channel yẹn, kí n lọ bá wọn ní station wọn yẹn, ìyẹn àwọn agro rangers yẹn. Ẹ wá tún wá ní kọ́ àláwọn èèyàn kó màálù lọ jẹko olóko, wọ́n wá ní gut láti arrest olóko pé ìwọ ṣe lọ fí nǹkan sóko ẹ̀ tó ṣe ń gbọ́ ṣá. Ojoojúmọ́ ló ń worst sí ilẹ̀ Yorùbá. Ojoojúmọ́ là ń gbọ́ àwọn amazing stories nílẹ̀ Yorùbá látọ̀dọ̀ Fúlàní. Mo ń sọ́jọ́ kìíní àná, ìyẹn ló bí ọba bíntín nú. Mo ní ìgbésí ayé ọ̀gá sí ẹrú tó rà òní Fúlàní lò fún wa. Ìgbésí ayé olówó ẹrú àtẹrú òní Fúlàní bá wa lò sí. Wọ́n ń lò gbésí ayé pé ọ̀gá wa làwọn jẹ́, àwọn lolórí wa, wípé àwọn ti rà wá lẹ́rú, tí kì bá ṣe pé ìgbésí ayé olówó ẹrú àtẹrú. Ẹ̀dá gbin nǹkan. Ẹ wo orú èjì àwọn bàbá yẹn tí wọ́n fi arúgbó ara gbin oko. Fúlàní adé fi confidence ṣáṣẹ ń pariwo ni, ṣáṣẹ ń pariwo ni. The same Ìbàdàn yẹn, the same Ọ̀yọ́ State, the same Ọ̀yọ́ State, láìpẹ́ ìbóyá 2 months ago, ó láṣẹ pariwo 50 hectares of land tí dá Fúlàní dáná sun oko rice kíní kan farm ló gbìn. Wọn ò ráyè wọbẹ̀ kó ẹran jẹ oko, wọ́n dẹ̀ dáná sun. Ẹ̀ nà ẹ bá pariwo apanumọ́ ni. Kí ló wá ṣẹlẹ̀ sí dọ́là ṣọ́ àdìkanṣo tó arrest inú wọn ṣá? Kódà mò ń gbọ́ rumours pé àwọn tí wọ́n kó, tí wọ́n sọ pé wọ́n pa ọba lóńdó, àwọn tí wọ́n ní wọ́n pa ọba lóńdó yẹn, mò ń gbọ́ pé wọ́n fẹ́ fi wọ́n lẹ̀ báyìí pàápàá. Mò ń gbọ́ pé wọ́n fẹ́ fi wọ́n lẹ̀. Ẹ kí lẹ fẹ́ ṣe? Ẹ̀yin Yorùbá tẹ́ fẹ́ sọ̀rọ̀ dà, minute ni àwa tá à ń sọ̀rọ̀. Àwọn tó yẹ kó sọ̀rọ̀ gangan, wọ́n ti dá wọn jókòó. Wọ́n ń jẹ tọ̀ìtọ̀ ìlọ́wọ́, ẹnu wọn ò lè sọ̀rọ̀. Kílẹ̀ yìí tó ẹ̀yin ẹwà ìtẹ́mi ń pariwo yìí, wọ́n bá ti ẹ̀rí fídíò mi, wọ́n ní wò jẹ́ kí lè máa kégbe tó ń ké. Yes now, because they don't have time, they are too busy. They are making cool money, they are making dollars. Láìpẹ́ ìnáná pín 500 million. Ṣáwọn yẹn lè wá fẹ́ kó sọ̀rọ̀? Wọ́n ti ń jẹ́ dòdò, ẹnu wọn ò lè sòdodo mọ́. So àwa Yorùbá, we are on our own. Ọmọ ìlú o, mẹ̀kúnnù o, we are on our own. Ó rẹ̀ sí gbogbo àlà ń pariwo pé kóníkálukú náà padà lọ, kọ́ lọ secure ọlẹ́ wọn, kọ́ lọ secure oko wọn. Ẹni tó secure oko ẹ̀ tún rèé o. Olagbo Rangers olórí burúkú kan wá gbé náà, fi confidence wá gbé. Àwọn tó yẹ kó arrest, kí wọ́n gbaṣọ lọ́rùn gbogbo wọn. I said so. Ẹ wá gbé bíbi tí mo wà kẹ́ni mo sọ bẹ́ẹ̀. Ó yẹ kó gbaṣọ lọ́rùn gbogbo yín, ó yẹ kó arrest gbogbo yín ni, kó sack yín for doing for performing that secular act. Wọ́n fokó jẹ oko èèyàn, fi ẹran jẹ oko èèyàn. Ẹni yẹn wá sọ̀rọ̀.
Ẹ wá lọ, ẹ wá kóra yín, ẹ wá arrest ẹ. Ó yẹ kí wọ́n gbé yín, kí wọ́n investigate pé what is the rationale behind this your attitude. Yorùbá ní bàbá yẹn sọ, etí yín ò di ẹ̀fẹ̀ tí yín gbọ́ pé ṣe ni wọ́n wá fi ẹran jẹ oko bàbá yẹn. Àwọn náà dẹ̀ tún sọ lóòótọ́ pé oko ẹ̀ ní àwọn ẹran àwọn jẹ tó fi kú. Ẹ̀tọ́ wo ni Fúlàní ní láti fẹ́ràn jẹ olóko nílẹ̀ Yorùbá? Is there any power of attorney tí gọ́ọ̀mẹ̀ntì fún wọn ni? Ṣé any right wà tí gọ́ọ̀mẹ̀ntì fún wọn náà níjọba Yorùbá o? Yorùbá ló wà lókè o. President Tinubu, ó yẹ kẹ́yìn náà wá gbẹ́nu sí mic. Governor Ṣèyí Mákindé, ẹ wá gbẹ́nu sí mic. Commissioner of Agriculture ìlú Ìbàdàn, ìlú Ọ̀yọ́ State, ẹ wá bọ̀, ẹ wá gbẹ́nu sí mic. Bẹ́ẹ̀ ni, ẹ wá kọ́ ọmọ Nàìjíríà kalẹ̀, kẹ́ wá ṣàlàyé lórí tó ṣẹlẹ̀ yìí. Gbogbo ọ̀gá Agro Rangers lọ́yọ́ State, má bọ̀, wá gbẹ́nu sí mic, wá kọ́ ọmọ Nàìjíríà kalẹ̀, wá ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀. Kí ló dé? Báwo lẹ ṣe diṣu mẹ́ta tó fi di méjì méjì? Báwo lẹ ṣe ṣe tó fi di tẹ́ lọ ń gbé Yorùbá pamọ́, tẹ́ lọ ń tì mọ́lé nítorí pé Fúlàní jẹ owó jẹko ẹ̀? Ó wá bá ó bá de pàdé nù yọ, ó wá ń pa gbòòrè pópó tí ẹ̀ pè yín lásán gan. Ó yẹ kẹ́ kí áńkọ̀fù sí gbogbo wọn lọ́wọ́, kẹ́ kó wọn lọ́nù inú dágbá ni gallows rate, kọ́ lọ tún wọn lọ́rùn. Ẹ̀fọ́ ẹran jẹ́kọ̀ ẹ̀ tó wá ní confidence. It's a pity that I'm a Yoruba race. I'm part of Yoruba race, and this is where we find ourselves. There's nothing we can do about it because we have no leaders. Gbogbo àwọn leaders wa busy, wọ́n kówó lọ́wọ́, wọ́n pawó wọlé. Ẹ̀yin ìbá pariwo, they are too busy, they don't have your time. Àwọn bá ní time wa. President Tinubu, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, ẹ bá wa investigate tó ṣẹlẹ̀ lọ́yọ̀ State yẹn. Ẹ pé Governor Ṣèyí Mákindé, kẹ́ fún query, kó lọ investigate in tó ṣẹlẹ̀ sí àwọn ará Ìlara, àwọn ará Ìlọ́ra yẹn. Kí Governor Ṣèyí Mákindé investigate ẹ. Ẹ kẹ́ẹ̀dẹ̀ sọ fún pé mo fẹ́ rí report, because àìmọye irú ẹ̀ tó ti ṣẹlẹ̀ tó fojú fún. Ṣó tẹ̀ lọ́yọ̀ State yẹn? Ṣó tẹ̀ lọ́yọ̀ State yẹn? Ah ah, gbogbo tí wọ́n ṣe láyé Wákìlì tó ṣe láyé gbogbo àwọn Fúlàní, wọ́n ṣe gbé lọ́yọ̀ State. Ọpẹ́lọpẹ́ Ìgbòho. And as soon as tó ti gbé Ìgbòho báyìí, wàhálà dé bá wọn bẹ̀ yẹn. Wọ́n pa bótò sí wọn lára. Kí ló wá tìdí ẹ̀ yọ? Wọ́n pa wọ́n gbé ni. Àwọn ọmọ ọlọ́mọ da láìlóbì, àwọn òbí da láìlọ́mọ, ìyàwó da láìlọ́kọ, ọkọ da láìníyàwó mọ́. Wọ́n ti ẹ̀ pa tọkọtọmọ tìyàwó ni níbòmíì ẹ́. Wọ́n pa wọ́n gbé. August, mi ìrántí date yẹn mọ́, 2021 ṣáni ní August. Wọ́n pa wọ́n pọkọ àtìyàwó tó sùn lórí bẹ́ẹ̀dì níta. Ooru mú àwọn yẹn wá ń gbatẹ́gùn ta. Wọ́n pe ọlọ́pàá, ọlọ́pàá sọ pé kò sépo. Àwọn Fúlàní yẹn ya wọ̀lú, wọn pa bótò sí wọn lọ́yìn the same Ọ̀yọ́ State. Mo ń gbọ́n láàárọ̀ ọjọ́ kejì tí mo gbọ́ báyìí, August last year. Kí ló wá ṣẹlẹ̀ sí? Ṣèjọba ìjọba Ṣèyí Mákindé tí ẹ̀ gbé investigation dìde pé ókè o, ẹ jẹ́ ká investigate, tanori arrest? A ti wọ one chance lọ́wọ́ olóṣèlú. Gbogbo wa pátápátá, Ọlọ́run nìkan ló lẹ̀mí oníkálukú. Ẹ mọye family tán ti sọ dẹdun arinlẹ̀. Ẹlòmíì ti ta property nítorí pé wọ́n jí ọmọ ẹ̀ gbé, wọ́n jí ọkọ gbé, wọ́n jíyàwó gbé, wọ́n jí family gbé, wọ́n fẹ́ gbà wọ́n lẹ̀. Ẹ mọye tó ti dẹdun arinlẹ̀ lé lórí, wọ́n ta létà gbọ̀ntàn pẹ̀lú ẹ̀ náà. Kí ló padà ṣẹlẹ̀? Àìmọye àmọye tó ti fi kú tó yá pa. Ẹlòmíì kígbe oró dọ́run ni látọwọ́ Fúlàní. Àwárí lẹ́yìn Ìgbòho, àrà àwọn tó lè dìde mọ́lẹ̀ Yorùbá. Adẹ̀lá fẹ́ win war, winner make sí ó yà náà. Ọba ìbọn ṣe ń ṣe rè téèyàn fi ń borí. Ẹ jẹ́ á continue, torí pé bóyá ń ṣẹlẹ̀ yìí kò yé mi mọ́ o. A ti wà lórí ta, kò yé mi mọ́ báyìí o. Gbogbo àwọn ohun tí ò ṣe é gbọ́ sétí lákàn ń gbọ́ everyday. Gbogbo àwọn nǹkan tí ò ṣe é gbọ́ sétí lákàn ń gbọ́ lójoojúmọ́. Ẹ wò, ẹ jẹ́ máa lọlé, ó dàárọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fìrí, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.